Oyè abọ́bakú kì í sòye téèyàn kọ̀ọ̀kan sọ pé ó dùn mọ́ òun fẹ́ fara òun lẹ̀ kó wọn jẹ, kì í ṣe sàwámà o.
Èmi ń sẹlẹ̀ mi kúkúrú, àfọ̀nmi àgbókò tó wọ̀.
Mo jẹ́ balógun, mo tún já bọ́ba kú.
Ó yẹ kí ni wọn jẹ́ ìràn wa náà tó wá sọ̀rọ̀ rẹ di kinní tó ń gbẹ́sẹ̀ léyàn. Ìyàwó Gàdúsì ló gbẹ́sẹ̀ lé.
Èmi tí mo gbà ìyàwó Kùdùsì.
Ọ ṣàkíyèsí ara rẹ pé ètí kú ọ sì ń rùn.
Ó lò sí ní jẹ yóò sí.
Èmi ọba Adédúrà onílọ́gùn tìlú ìlọ́gùn. Ìyọba ẹni bá ní kí n kú onítọ̀hún á kú. Ikú apá méjì akẹfà, àwọn apá méjì akẹfà. Akọ́lé méjì sígbó, akọ́lé méjì sẹ́yìn òdì. Ṣọ̀pọ̀nà ló máa pa méjì tó kù jẹ.
Akọ iye balógun bímọ.
Ebi ẹ̀sán bá bá rẹ̀ lájọ jókòó yìí ni.
Ẹnu bá bá rẹ̀ ọ̀gbà. Níwájú ọba aládé, tọ́ba bá ṣe bá ìtọ́ papòdà sọ pẹ̀lú ọba ni.
Bẹ́ẹ̀ pé lógúnlógún tẹ́ pé lọ́gbọ̀lọ́gbọ̀, bẹ́ẹ̀ bá parọ́ mọ́kàn mi ẹ̀ mọ̀ yọ sọnù lẹ́yọ kọ̀ọ̀kan ní ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ̀ ọ́ yọ.
Ṣé rí nǹkan tá bàbá kú sọ mí dá o? Ọ̀tọ̀ lẹ́ni tí ń náwó, ọ̀tọ̀ lẹ́ni tó fún ọ lóyún.
Ẹ bá ní sùúrù, àwọn bàárà mi làwọn tẹ̀ ń wò yìí. Ẹ dákun.
Jẹ́ ká rẹ máa balẹ̀ o.
Bàbá jẹ́ pé inú ààfin yìí ń bí yín, àbí inú mi ní ń bí yín láàfin. Màá jọ yẹn yín mọ́ tèmi.
Níwájú mi abọ́bakú.
Sórí ibi tó bá yẹ kéèyàn ganu sí, téèyàn bá lọ gajú síbẹ̀, báwo lójú ẹ̀ ó ti rí?
Kábíyèsí.
Ẹrú kú já wọn yín lọ. Ẹ ní sóríire.